أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، وأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى، أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo àwọn olólùfẹ́ òdodo káàkiri gbogbo ibi tí ọwọ́jà ètò yìí fẹ́ dé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. À ń kíra káàbọ̀ sórí ètò wa Albasira, eléyìí tí a jọ máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM ní 3.9. Ètò náà tó ti dé sórí atẹ́gùn gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn olólùfẹ́ òdodo, a rọ̀ wá kí á súnmọ́ tòsí, kí á sì mú nǹkan kọ̀wé wa dání, ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ, kọ́lọ́n kó san gbogbo wa lẹ́san lóore. Allahumma amin. Àwọn sáàsù wa tí wọ́n máa ń fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà, wọ́n tún ti wà níbí pẹ̀lú wa, kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn náà ní Sáà Sulaiman bun Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́n má jẹ́ kó rí wọn láéláé. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ gbẹdẹ alkiyama. Allahumma amin. A kí gbogbo wa pátákàkiri gbogbo ibi tí a ti ń gbọ́ wa àti àwa tí à ń wò wá lórí ẹ̀rọ ayélujára ti Facebook yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní ẹ̀yìn eléyìí, à ń fi àsìkò a fi ń ṣàdúrà fún àwọn onígbọ̀wọ́ ètò yìí tí wọ́n ń dá tọ́rọ́ kọ́bọ̀ lórí pé bò ní ọ̀rọ̀ Ọlọ́run sì máa lọ. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Bákan náà, a tún ń kí gbogbo wa náà, a tún ń ṣàdúrà fún wa, gbogbo àwọn olólùfẹ́ òdodo, kọ́lọ́run kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná.
Àmín.
Inú ilé ẹnì kọ̀ọ̀kan wa má jẹ́ kó bàjẹ́. La hawla wala quwwata illa billahi al-azim. Níjẹjọ, à ń ṣàlàyé nípa ìjírà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí nìdí tánàbí ò fi padà sílùú Mẹ́kà? A ti sọ fún wa pé ọ̀rọ̀ ìjírà la fẹ́ fi bí ọ̀sẹ̀ méjì mẹ́ta kan sọ kó tó di pé a kú lórí rẹ̀. Ní òní, àdúà, orí àdúà yẹn la dúró lé níjẹjọ. Àdúà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó ṣe ń gbà tó fẹ́ fi ìlú Mẹ́kà lẹ̀. Afẹ́kẹ́ni kọ̀ọ̀kan wa sẹ́tẹ́málá ànábì ṣàdúà kan, àwọn tí ó kò sínú yóò pọ̀. Ìní tí ì fún àdúrà yìí ní heading.
Nígbà táwa náà bá gbọ́ túmọ̀ rẹ̀, àfọ̀mọ́ bá wa kà á, ìmọ̀ tu káfílẹ̀ bá aráàyè máa kọ́lẹ̀. Sẹ́ni gbogbo tá à ń sọ yìí, Islam ó ní ẹ̀sìn. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ ká fi máa pèpè àlẹ̀. Yálà wa tá wà lórí Facebook ni, àbá tá à ń gbọ́ wa lórí rédíò ni, ká lè bá tètè lọ múwèé. Torí bí èèyàn bá kó yín padà, ẹ dákun, prayer yìí ẹ bá ní tó ka ìrìn dààmú o. Àkọ́kọ́ ní tá a fi ń sọ gbogbo àwọn àdúrà yìí, kódà a ti ń kó gbogbo àwọn prayer tá a ti sọ rí, à ń kó jọ fún wa, torí pé téèyàn bá fẹ́ gba kinní kan lọ́wọ́ ọmọdé, yóò fi mí rọ̀pò òun. Yorùbá máa ń sọ̀rọ̀ kan lórí rẹ̀, mo ti gbàgbé rẹ̀. Tá a bá ní ká má sóògùn, ká má ṣẹbọ, Islam fún wa ní àdúrà lóríṣiríṣi. Ẹ sì jẹ́ ká lọ gbọ́ ẹ̀sìn wáyé dáadáa. Kò sí àdéhùn àti sọ darí àwọn táwa lórí Facebook tí wọ́n ti rí àwọn ọ̀rọ̀ tá a sọ. Eléyìí ní bí ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta lónìí lórí wáàsí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àdúgbò Aláfárá tí àwọn èèyàn fẹ́ lọ bọ omi, ká tún máa gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tí wọ́n fẹ́ bọ omi jẹ́jẹ́ lodò máa ń sàn lọ. Ọlọ́run ló lodò, ẹ̀dá kankan kọ́, ẹlẹ́sìn kankan kọ́ ló lodò. Ọba tó dá odò ló dá gbogbo wa. Odò iṣẹ́ ń tá a máa bọ, odò táwọn èèyàn ń ṣe gáàsì, táwọn èèyàn ń ṣe oríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí. So wọ́n fẹ́ bọ odò, odò wà méjì lọ lánàá. So èyí fi kú yọ̀yàn tó ti yé báyìí, kì í ṣe pé a fẹ́ fi kú, ṣùgbọ́n a fẹ́ yọ ẹ̀kọ́ fún wa ń bẹ̀ wípé ìwọ mùsùlùmí la sì ń bá wí. Gbogbo àyọjú náà tí wọ́n mọ̀ sọ fún ọ pé kíní kan làwọn àbá yín ṣe bọ̀, àwọn àbáwọ̀ ọ̀sẹ̀ bọ̀bọ̀, àṣà àdílé yín kọ́ ni ẹbọ o. Lọ bèrè ọmọ tán Yorùbá ni o. Àṣà àdílé yín tó ń dá kan pé nǹkan kan náà ń ṣe nílé bàbá yín, nǹkan kan làwọn àbá yín ṣe bọ̀. Àwọn bàbá wa lọ sọ pé òòṣà bò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. So Oòduà gan ńgbà òdélé Ifẹ̀, Oòduà ò ṣẹbọ o, Oòduà ò bọ òòṣà kankan o. Nígbà wọn bí Oòduà gangan, omi ni a fi wẹ̀ o, omi ni a fi wẹ̀ Oòduà. Ògún lẹ́kìtì, nígbà wọn bí sóti báyìí, àga onírin ni a fi jókòó o, kì í sóun ló múrin wáyé o. Wọ́n fà gorin, àgórin lọ́wọ́ àgbà náà, kò tí sàn plastic chair sóti báyìí. Sẹ́mi àwọn àgórin tá a máa ń gbà kékeré wọn tó jẹ́ pé tọ́mọ téèyàn bá gbé mẹ́ta rẹ̀, ọrùn ọ̀fẹ́ kan, irú ẹ̀ wọ́n fi jókòó jọ súná Ògún tó sóun lọ́wọ́ amúrin wáyé. Ẹni tí wọ́n ló bínú tó dodo, tí wọ́n fi àìrọ́mọ bíbù tó ti yé báyìí, wọ́n fa àìrọ́mọ bíbù làwọn èèyàn wá ń lọ ń tọrọ ká ẹni ẹ gẹ́gẹ́ jọ wọ́n bí. Kódà tẹ́ni ẹ bá ṣe gá, tó bá ṣègbọ̀nsẹ̀, omi ni ó fi tábà ń wẹ̀ lójoojúmọ́, torí pé kọ́ bá márùn sọ́kọ rẹ̀, wọ́n wá fọmọ bú. So ń bọ̀ wá bínú tó domi o, tá àlìjẹ̀nu àlìjẹ̀nu ni o, ogun nǹkan tí òye Yorùbá tí òye àwọn àbáwá láyé jọ̀nù o. So ọ wá sọ́dọ̀ lọ, àwọn èèyàn fẹ́ lọ tọrọ ọmọ lọ́dọ̀ ẹni tó ń gangan tí wọ́n fọmọ bú. Ah, Ọlọ́run adúpẹ́ lọ́dọ̀ rẹ tó ṣe á mùsùlùmí o. Wọ́n ní last year náà pé bàbá àwọn ẹni náà, odò náà ló gbé lọ. Àwọn tí máa ń sọ̀rọ̀ náà, gbogbo ohun tí kálukú bá gbà, torí pé Ọlọ́run àwọn kan lomi, kálukú mú nínú tọ́lọ́ ń dá ní sọ́dọ̀ Ọlọ́run, nínú ẹ̀dá Ọlọ́run ní sọ́dọ̀ Ọlọ́run. So gbogbo ohun tí kálukú bá wá ń jọ́sìn fún, Ọlọ́run rẹ̀ pátá náà ní kó máa pa wá. Ìwọ Ọlọ́run, Ọlọ́run tí mò ń sìn, ìwọ ní kó pa mí o. Gbogbo ẹni tó bá jẹ́ pé omi ní bá ń bọ, Ọlọ́run rẹ̀ nu, òun náà ní kó pa. Ẹni tó bá jẹ́ pé irin ní bá ń bọ, Ọlọ́run rẹ̀ nu. Torí pé ọba téèyàn bá ń sìn tó bá jọ́ Ọlọ́run èèyàn téèyàn ń ṣèjọsìn fún, ọ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, òun náà ló sì máa bẹ̀ pé kó pọ̀, torí òun náà lọ fẹ́ kó sọ. Ẹni tó fẹ́ kó sọ náà ní ọ̀pọ̀. So ní ọba sọ̀rọ̀ kankan, gbogbo ẹ̀yin àdúgbò kọ̀ọ̀kan tí àwọn èèyàn máa sọ pé odò tó gbanú àdúgbò yín kọjá, ẹ̀yìn àwọn ọlọ́mọ, ẹ̀yin landlord, ẹ ṣòfin, kálukú ó máa lo odò tó bá bìlọ́ǹgì síjọba tó ti yé báyìí. Torí pé n tá a mọ̀ náà ni pé ìmáa bọ nǹkan yóò kílèmù ẹ̀mí. Ẹlòmíràn ní àìsí mọ́kà náà ò kílèmù ẹ̀mí rárá, wọn kà ò kílèmù ẹ̀mí, torí wọ́n náà ti jẹ́ ọ́ yá wa nínú Al-Qur'ani Karim pé anywhere ní kú ti lè bọ̀. Kùránì tí a ti clear rẹ̀. Kódà ń bẹ́lẹ̀ nìyẹn, ẹlòmíì tọrọ mọ́kà tó jẹ́ pé kò ní sọ́jáde, yóò bẹ́ lọ́n pé ọlọ́mọdé wọn wálé. Ọlọ́run la sì lọ́ ń jọ́sìn fún, kì í ṣe Ọlọ́run ta sì lọ́ ń jọ́sìn fún, kì í ṣe pé tá a ti ń jọ́sìn fún ló ti padà rárá. Ẹlòmíì ọwọ́ náà tẹ́lẹ̀ ní ara rẹ̀ ọ̀kan ìyá fẹ́rẹ́fẹ́, bó ṣe lè wà nílé tí ó kù.
Ṣùgbọ́n tó fẹ́ gbé nǹkan fómi tómi wá fà mọ́dọ̀, omi yẹn ń bínú nìyà bí. So Yorùbá ó tó wá gbàgbé kéèyàn ò síyàn sí tí odò. Ẹ wo nǹkan, ẹ wà sàbúkú. Mo sọ nígbà tí mo lọ sí odò aláfárà, ń lọ sí fídíò lọ́sàn ipe ìkànnù àwọn ọmọ ìyá wa mùsùlùmí kan ní last year kọ lọ́ọ́ bódò, torí mo rẹ́ nìkan tí ń kọ́mẹ́ntì gbà kì í sọ ọmọ ìyá wa mọ̀, ẹni ọlọ́bodò òun bọ̀ ń tiẹ̀ ní ọdún náà ní last year. Òjò rọ̀, odò wa kún, ẹ tí wọ́n ti máa ń ṣẹlẹ̀ yẹ ẹni ẹ sàkú sí ti odò. Wọ́n wá ní etí odò náà ni wọ́n ó sin sí. Wọ́n tiẹ̀ ti sin gbàtà àwọn Muslim brothers á dìde, wọ́n lọ wó ko tó ti yé bá kí ni ń jẹ́ tí odò wọn ò ṣe sí. Ẹ̀yin náà ẹ wo ìgbàgbọ́ burúkú, ẹ gbé lọ sàárè. Nǹkan kan ṣẹlẹ̀ dáadáa ní ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ni o. Ọ̀nà sáìdì kí lorúkọ rẹ̀, ajítòsí nǹkan kan lẹ́ni ẹ̀ ń gbé o, dáadáa ní ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. So gbogbo àwọn àṣàkáṣà tí ò nítumọ̀ kankan, kọ́lọ̀ ń kó ṣàánú wa.
Àmín.
So ibi tá a bá lọ ni pé fìdí má lé àdánwò tó ló bọ́ tó fi ń fi Ìsìláàmù lẹ̀, tó lọ fi ń ṣàyọjú náà, inú ibi tó lọ àdánwò tó ju tiẹ̀ lọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sórí Ọlọ́run ọba àṣàdéhùn kò tó àti jẹ́ mùsùlùmí o, ìní fàdánwò kan rárá o. Tọba rẹ̀ tí ń sọ báyìí ń tàn ni o, àbáwọn sẹ́wù kàtí ẹni ẹ máa kó sọ̀rọ̀ yín wá, irọ́ ní ń pa o. Ọ̀gẹ́ oníṣòro lẹ́ni tó bá jẹ́ mùsùlùmí, o lè ọ̀ọ́kà sùn bá wò ní ta, o sì gbọ́dọ̀ má kì í. O lè dé sọ́ọ̀bù kọ́ mọ́tà. Ọlọ́run ọba ọ̀sàdé pé tọba ti kásùn bá o, tọba sí báyìí o, káwọn ní wọ́n lọ bí mo ṣe ń sìn ọ́ tó kò fi ẹ̀sìn pín orí ayé yín ní ẹ lọ́ọ́ dì mọ́. Gbogbo ẹ̀yin obìnrin aláyọ̀jú náà, ẹ̀yin obìnrin náà lẹ́ máa ń tọ́jú bọ̀ káàkiri. Ẹ̀yin kíní ẹ̀ gàba ń gbà torí ìhun dìde lórí rẹ tó bá dìde, bọ́ ọba ti lọ bomi, tó bá bomi lọ, wàhálà ti ẹnu o. Anabi sallallahu alaihi wasallam, kálíbà àmọ́ pàtàkì àdúrà ni a máa rawọ́ sí ni nígbà tí máa ń tú àdúrà yìí ní ìsẹ̀yìn náà mọ̀. Ó wá fẹ́ jáde Mẹ́dínà, ó fẹ́ jáde kó Mẹ́kà, ó fẹ́ jáde kó Mẹ́kà. Ṣe é ràdúrà? Kódà ìgbà míì bẹ̀rẹ̀ wáyà tí ó gbàdúrà wà, àwọn àfa aládìsí lè sọ pé ẹnu kan díẹ̀ ó níbi tá a ti máa ń lò, a máa ń lò dáadáa. Ànábì wa fẹ́ jáde, ó wá bẹ̀ lọ torí pé ìlú tó nífẹ̀ẹ́ sí ni, ẹni tó lọ nífẹ̀ẹ́ sí jùlọ lànàbì, òun ni wá pàdé àpòpọ̀ pẹ̀lú sí Ọlọ́run tí ẹran nílùú bàbá rẹ̀. Wọ́n lọ ṣe mítìn, àti sọ fún wa níjẹjọ àbá àsọ débẹ̀ ni. So wọ́n lọ ṣe mítìn, ó wá fẹ́ jáde kó lu Mẹ́kà, ṣùgbọ́n kó tó di pọ́ jáde, òun àtàbúbákìrì wọ́n ti lọ pàdé. Ìrántí bóyá sọ débẹ̀ ń ìjẹjọ, wọ́n ti lọ farasin sínú kòtò gáárù Thawr, àbí inú ibẹ̀ ni wọ́n lọ. So gáárù Thawr, kòtò àwọn méjèèjì ni o. Ọlọ́run clear rẹ o. Ọlọ́run ní illa tansuruhu faqad nasarahu Allahu. Bẹ́yìn tẹ́ bá lẹ̀ ní ìrànà bí lọ́wọ́, èmi Ọlọ́run ti ràn lọ́wọ́ sẹ́yìn o. Àyà nù táwọn bá lọ́wọ́ o. Nígbà tí wọ́n wà Mẹ́dínà, Ọlọ́run wa ń sọ̀rọ̀ Mẹ́kà padà kẹ́ ẹ jẹ́ ń yára nàbí mi lọ́wọ́. Nígbà tẹ́yìn àǹsọ̀rí ò tí ì dé, èmi Ọlọ́run ni mò ń ràn lọ́wọ́ o. Thaniya ìtìlẹ́yìnì, oníkìní àti kejì, kìíní kejì wọn, ẹnì kejì, ìdíhù máa fìlì gáárì, kéèyàn á máa ní kì í sànàbí lọ́wọ́ à ń bẹ̀. Ìròrí ṣíà ni àáfàá tẹ ẹ bá gbọ́ tọ́lá nàbí tọ́lá bá kí ìkọ́ lọ́wọ́ àánú kòtò pẹ̀lú ànàbí, ọ̀tá ànàbí ni, torí Abubakar ló kórìíra Abubakar ni. Gbogbo àfọ́ ọ̀jọ̀gbọ́n ayé tẹ́rí wọn fapò nínú gbogbo tẹ̀fùsírì bí wọ́n ti sọnù. Àwọn tẹ̀fùsírì àwọn ṣíà, àwọn ni wọ́n lọ sọ̀sọ̀kúsọ torí wọ́n fẹ́ kórìíra Abubakar, wọ́n fẹ́ járáǹkẹ̀. Kùránì sì clear rẹ̀, ìdíhù mọ́ fìlìgárì. Ìgbà táwọn méjì wà nù kòtò, ẹ bá ń béèrè pé húmà lédè Lárúbáwá àwọn méjì wo, káwa máa dákọ Felix of Nola. Tí ẹ bá gbọ́rọ̀ ìyá kan máa sọ ẹja kún bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ eléyìí la fẹ́ yanjú. So Abubakar àtànàbí kò tó ń bẹ ní Mẹ́kà, gbogbo ẹ̀ tá a lọ Mẹ́kà la kó débẹ̀. Ó ní ìjọba Saudi sọ́bẹ̀ wọ́n ó tó táwé fún yín bí kálukú ṣe ń bá lọ́wọ́ ara wọn nù. Ará Nàìjíríà kan ní àsọ pé ìtọ́ ti wà nílẹ̀ wọn correct. Ará Nàìjíríà ibi tí wọ́n ti ń mú náà lọ ní àsọ pé ìtàn tó ti wà nílẹ̀ tí gbogbo àwọn àbá àgbà àgbáyé tí a kọ́ lẹ̀ kún ó tó látòrí àwọn sàábé tó ti wà nílẹ̀, àwọn méjì wà níbẹ̀. Nígbà wọn fẹ́ jáde, Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nínú kòtò yẹn. Kódà tí àwọn ń bí díà gan fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ búrídà, ó ní aláǹtakùn ti takùn dí.
ظن الحمام وظن العنكبوت على خير البرية لم تنسج ولم تحمي، خير البرية لم تنسج ولم تحمي.
So búrídà kan tó fi rinlẹ̀ àtòrísí ọ̀pọ̀lọpọ̀ àti kẹ́ni kọ́ káfà kan wá dé káwọn yẹn sì máa wò pé "Ah, àwọn àfáà lọ sọ̀rọ̀, ah, ó kó bá rẹ̀ nìyẹn o." So àwọn àfáà lọ sọ̀rọ̀ ń bo lè kò sí ń tọ́jú àwọn bẹ́ẹ̀, ìsọkúsọ ni. Náà ànábì wàá ṣàdúrà ká má bàa yà pọ̀. Kí ló wá wí? Ọyẹ máa gbọ́. Ìyín máa tó bá ti ń kà, ìyín máa tú kí wọn náà máa wò pé oore, gbogbo oore pátá ló wà ń bi àdúrà tánàbí bá ṣe.
Sallallahu.
Ìní kí mùsùlùmí sọ̀rọ̀ àdúrà ìgùn wọ́n tó bá ti lóò lè ṣe, ó rúgbánu o. Tó bá sì ti rúgbá, bómi bá wọ́ ọ lọ, ìwọ lọmọ tó wá lọ bí gbá o, torí pé wọ́n fún ọ ládùúgbò àti Ìsìláàmù olóò lè ṣe. Ńlá ní ọmọ kọ́lẹ̀ ń bó ṣe rọ̀ ọ́ lọ́rùn, máa gbé ìwájú ìwọ náà níwèé àdúrà máa kà á. Àwọn kan alákàntì ogun bó mùsùlùmí ò sí á ní níwèé àdúrà. No, ọ̀bùrù pẹ̀sí Ìsìláàmù ẹ̀sìn kọ̀ọ̀kan máa jójó ìranù káàkiri lórí TikTok lọ́kàn pé ara ojú bá ń lọ náà. Alihamdulilayi.
Alhamdulillahi.
Ànábì kọ́kọ́ fi ẹ̀yìn fọ́lọ́run, wọ́n fẹ́ jáde kó ń lu bàbá rẹ̀. Ó ní gbogbo ẹ̀yìn pátá àtọ́lọ́run ọba àlekọ́lá ní í ṣe.
Alladhi khalaqani wa lam aku shay'a.
Alladhi khalaqani wàlámú akuṣẹ́ à, torí ẹ̀yin tẹ́ ń kọ́. Ọba èwo ni mo fi ẹ̀yìn fún?
Alladhi khalaqani.
Ọba tó dá mi.
Wa lam aku shay'a.
Nígbà tó dá mi, ǹjẹ́ nkẹ́kẹ́ tẹ́lẹ̀ kó tó dá mi, ǹjẹ́ nkẹ́kẹ́ nìkan kọ́ ọmọ gbogbo apáta la gba stéèjì yẹn kọjá o. Ẹ máa wò bí ṣe ń jẹ́wọ́ fọba tó ní.
Allahumma.
Ìwọ Ọlọ́run ọba mi, Allahumma.
A'inni ala hawli dunya.
Ìwọ Ọlọ́run, ràn mí lọ́wọ́.
Ala hawli
Kún mi lọ́wọ́ lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láyé, ìdààmú dáàbò ní nǹkan ẹ̀kẹ́ ní. Ọlọ́run kún mi lọ́wọ́ lórí ẹ̀, wọ́n ti sanná ní láyé yìí.
Wa bawa'iqi dahr.
Àti gbogbo àwọn àjálù ìgbà tí máa ń ṣẹlẹ̀.
Wa masaibi layali.
Gbogbo àwọn àdánwò tí ń bòrú dé nínú àdánwò, Ọlọ́run làmì ń bẹ́ẹ̀.
Wal ayyami.
Gbogbo àwọn àdánwò tí ń bọ́ sàárín wọn náà máa gbọ́ ànábì ní bẹ́ẹ̀ lọ́n yìí. Ṣé ìtumọ̀ rẹ̀ ni pé kò ní máa sádánwò láyé? Tọ́wá sì torí eléyàn tó fi ń di kíní àníṣe ọmọ gbàdúrà náà lọ wọ́n gbọ́.
Allahumma.
Ìwọ Ọlọ́run.
Ishabni fi safari.
Ìṣàbùnì fi sáfàrí, jẹ́ olùbárìn mi nírìn àjò yìí. Tí wọn náà bá fẹ́ dáwọ́lé nǹkan, ó lè sọ ní tí mo fẹ́ dáwọ́lé ìrìn àjò kan náà ni. Ọlọ́run jẹ́ olùbárìn mi nírìn àjò yìí.
Wakhlufni fi ahli.
Ọlọ́run wọ ni ọwọ́ bá ń dúró táwọn aráalé mi, bá ń dúró tí à.
Wabarik li fima razaqtani.
Wàbárík lè fi máa wọ́lọ́n gbogbo ń tọ́ ọba ṣe níjẹ̀ ẹ̀mú fún mi, lárísìkì fún mi, Ọlọ́run àlùbáríkà ni ó fi bá ń já o.
Walaka fadallini.
Ó ní wàlákà fàdàlíní fàdàlíní, ìwọ Ọlọ́run, ìwọ nìkan ni ó jẹ́ máa yẹpẹrẹ mi fún wọ Ọlọ́run nìkan, má yẹpẹrẹ mi fẹ́ dà. Ah, la ilaha illallah. Fàdàlíní ní lák, ìtumọ̀ rẹ̀ nu wàlákà, ìwọ nìkan, torí pé nínú èdè Lárúbáwá tó wá sọ pé fàdàlíní ní lákà ọlọ ọwá ní wàlákà fàdàlíní ní kọsùrù ló ṣeun. Ìwọ nìkan ni kó máa yẹpẹrẹ mi fún. Ìwọ ni, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run yẹ jẹ́ máa yẹpẹrẹ lọ́dọ̀ rẹ̀, ìwọ Ọlọ́run, kí n má ríra mi lọ́dọ̀ rẹ̀. Téèyàn ọba ti ríra rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ara ń tá a lọ ṣe ní àjìnà. Ọlọ́run fẹ́ ká wá yẹpẹrẹ ara wa. A sùn mú gbogbo sẹ́jọ́ márùn-ún, ẹ yẹpẹrẹ ara yín fèmí Ọlọ́run. Àwọn kan láwọn ò ní jẹ́rú Ọlọ́run, wọ́n sì ń jẹ́ civil servant. Sèmi tẹ́lómi nù, èmi ọlọ́mọ sí mi lẹ́rú o, èmi ẹrú, ó sì ń jẹ́rú ayé, ó sì ń lẹ̀ mẹ́yìn mọ́tò. I'm a civil servant. I'm proud to be a civil servant. Ọmọ káàbọ̀. You cannot proud to be a servant of Allah. Kó o tiẹ̀ lè proud pé ẹrú Ọlọ́run ni mí. Tá a lè yẹn jẹ́rú fún tí ẹ bá sọ lọ́n?
Wà ànábì, ànábì ni wọ́n lọ. Ìwọ ni kó o jẹ́ kí máa yẹpẹrẹ mi fún wọn nìkan. Ìṣúra yẹn pé ẹ bá ti yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run, alọ Muzdalifa, asunlẹ̀ẹ́lẹ̀, aṣèjámúra, arinsẹ̀ lọ, àṣegbá, ayẹpẹrẹ fọlọ́, káàbà yẹpẹrẹ lọ́dọ̀ ẹ̀dá. Tọ́ba ti wá ní ọbẹ̀ gbéraga lọ́dọ̀ Ọlọ́run báyìí, wàá yẹpẹrẹ lọ́dọ̀ ẹ̀dá ni. Wàlákà fàdà lílì ni.
ولك فدلني وعلى صالح خلقي فقومني.
Wàhálà sọ́ọ́lì khuluqi faqawwimni. Ìwọ náà lórí ìwà tí ó da, lórí pé ìwà mi, lórí dídá ìwà mi, Ọlọ́run ràn mí lọ́wọ́ lórí ẹ tó mi ṣe tí wà mí ọ̀dà.
وإليك ربي وحببني.
Ìṣòro yẹn pé wọ́n náà habibni ilayka rabbi, ìtú òkè wá ilayka rabbi, bó ṣe wá nù wá ilayka rabbi fahabibni. Ìwọ náà, ìwọ nìkan ni ọmọ habibni ìtú ẹ pé máa jẹ́ máa fi ọ, jẹ́ kífẹ́ rẹ ọmọ wù mí. Ìwọ Ọlọ́run nìkan ni ó jẹ́ máa nífẹ̀ẹ́. Ìwọ Ọlọ́run nìkan ni ó jẹ́ máa nífẹ̀ẹ́. Ṣé tó bá jẹ́ pọ́lọ̀ nìkan lèèyàn nífẹ̀ẹ́ tó pọ́nlé tó nífẹ̀ẹ́, yóò àmọ́ ìfẹ́ rẹ sẹ́mi ayé.
وإلى الناس فلا تكلني.
Ìwọ Ọlọ́run, ila nasi wa ila nasi fala takilni. Ọlọ́run má tì mí lọ báwọn èèyàn pé tí n bá tí ì rí wọn lè rí bùkátà mi gbọ́. Ọlọ́run má sọ̀rọ̀ mi báwọn. Ẹ má wà nàbí sallallahu alaihi wasallam.
صلى الله رب المستضعفين.
Rabbil mustad'afin aw rabbal mustad'afin, bó sì wọ́n sọ pé rabbal mustad'afin, ìwọ Ọlọ́run lọ́ba tó jẹ́ wípé ìwọ lọ́ba àwọn ọ̀lẹ, ọba àwọn ọ̀lẹ ni ọ́.
وأنت ربي.
Ìwọ sì lọ́ba tèmi náà, èmi náà sì wà ní ọ̀lẹ torí mi èsì alágbára.
أعوذ بوجهك الكريم.
Ìwọ Ọlọ́run, mò ń wá ń fi ojú ìwọ Ọlọ́run tọ́jà lápọ̀nlé nì, mò ń fi ń wàsọ.
الذي أشرقت له السماوات والأرض.
Tó jẹ́ pé pẹ̀lú ojú ìwọ Ọlọ́run gbogbo sánmà sì fi tàn mọ́lẹ̀ gbòò, ilẹ̀ fi ní mọ́lẹ̀ gbòò.
وكشفت به الظلمات.
Àwọn wàkúṣifat wàkúṣifat kúṣifà ní ẹ̀kọ́ wàkúṣifat bí hizulma, pẹ̀lú ojú ìwọ Ọlọ́run ọba lẹ́kọ́lá náà, òun náà ní gbogbo òkùnkùn tí wọ́n fi ń kakó.
وصلوا عليه أمر الأولين والآخرين.
Pẹ̀lú ojú Ọlọ́run ọba ìní ọ̀rọ̀ àwọn ará wájú fi yanjú. Pẹ̀lú ojú Ọlọ́run lọ̀rọ̀ àwọn ará wájú tó fi yanjú, tọ́rọ̀ wọn fi dáa, tó fi dayọ̀ tá a fi rí kà, àti gbogbo ẹ tí bá ń bọ̀ lẹ́yìn, iná lọ̀rọ̀ wọn ò fi yanjú.
أن تحل علي غضبك.
Kí n mọ wá bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ojú rẹ̀ alápọ̀nlé ń sí, òun náà ni pé antuhilla alayya gọ́dọ̀bàk, má jẹ́ kí ìbínú rẹ̀ ó sọ̀kalẹ̀ lé lórí.
وينزل بي سخطك.
Aw wàtúnzìlà bí sàkọ́tàkọ̀ sàkọ́tọ̀kà, tàbí kọ́ wa máa sọ ègún rẹ, ìbínú rẹ, kọ́ wa sọ lé lórí. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀.
أعوذ بك من زوال نعمتك.
Ọlọ́run, mo máa ń bi ọ́ léèrè ni, mo ń fi ọ́ wá sọ ni nípa pé ọlá tí ń bẹ lọ́wọ́ mi, ìdẹ̀ra tí ń bẹ lọ́wọ́ mi, kó o sì jagbà kó o ń bẹ. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi ní mà wọ Ọlọ́run, ìdẹ̀ra àwọ Ọlọ́run tó o ti jọ wà nínú ayé mi, Ọlọ́run má jẹ́ ó jákú o. Mo ń wo fi ọ́ wá sọ ni, má gba ìdẹ̀ra rẹ lórí mi.
وفجأة نقمك.
Àwọn aburú tí máa ń ṣẹlẹ̀, ìfọwọ́gbánimú tó le látọ̀dọ̀ rẹ tí ó kàn sáré jálùyàn lójijì, ọlọ́mọ ń wá sọkún bẹ́ẹ̀, mọ́jọ mọ́jáde wọ́ ọ̀kan mi.
وتحول عافيتك.
Àlàáfíà tó fún mi tọ́wọ́ àti ń jẹ ṣàìsàn, ọlọ́mọ ń bí ọmọjọ ṣẹlẹ̀.
وجميع سخطك.
Àti gbogbo òran ìbínú wọ Ọlọ́run tí máa ń ṣẹlẹ̀ sí ìyàn nínú ìgbésí ayé.
لك العتبى. عندي خير ما استطعت.
Ẹ máa gbọ́ o, lákàlẹ̀ ọtíba, ọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run náà ni jíjupájusẹ̀ lẹ́ẹ̀mi ẹ̀ǹdì lọ́dọ̀ mi kò sí nítorí ògbó wa àjùpájusẹ̀ lẹ́ẹ̀fọ́ náà ni tó ti bá lẹ́yìn tó lóore ní tí ń bá lágbára níbẹ̀ so.
لا حول ولا قوة إلا
Torí pé kò sí agbára kan, kò sí ète kan àfi pẹ̀lú ìwọ Ọlọ́run ọba.
Àdúrà tánàbí ṣe ni sallallahu alaihi wasallam. A rí pé àdúrà yìí ní tó kó sínú pọ̀. Ìwọ náà máa ṣe, máa ṣe tí ó wà nínú àdúrà tó máa ṣe. Pàtàkì jùlọ, o tó fẹ́ gbégbèsè ayé nǹkan míì, o fẹ́ dáwọ́lé nǹkan míì. Ìrìn àjò kò mí nìpín gbà tí èèyàn bá tó travel. Ànábì wa ṣàdúrà yìí sallallahu alaihi wasallam. Àwa náà ti mọ pàtàkì àdúrà yìí báyìí. Ó wá lọ. Ńgbà wọn lọ, wọ́n dénú kòtò tá a wí, wọ́n fara pamọ́ òun àtàbúbákìrì. Àwọn àfọ onítàn wọ́n jẹ́ kó yé wa pé Abubakar ló kọ́kọ́ wọnú kòtò, pé n tí ó bá ṣe ń ṣe Ọlọ́run nínú kòtò yìí, òun ni kò ṣe. Gbogbo ògbìyànjú Abubakar kẹ́ ẹ má bàa mọ pàtàkì ẹni tí wọ́n ń pè lábubakar. Òun ni gbogbo àwọn tó bá fẹ́ pàtàn rẹ̀, ó tẹ́ẹ̀sì ni wọ́n, ọ̀tá súnà ni wọ́n. Abubakar wò torí wọ́n ń bọ̀ àṣepè fọmọ rẹ̀ nínú ìgbàgbọ́ wọn, ìyún ìyàwó Aisha. Nígbà tí a bá ti sọ pé gbogbo ohun tí ó fi máa lọ́la tá a bá ti já dànù kúrò fún àwọn sọ kẹkẹ ẹ̀dá pípa olówó àṣẹ tó ń lọ́wọ́ àánú kòtò pẹ̀lú ànábì ni tó ń lọ sí kíní kan ni kálukú sì wọ́n gbàgbé pa bàbá tó. So Abubakar jókòó ń bẹ́ẹ̀.
Radiyallahu anhu.
Àwọn kèfèrí Mákà yìí wọ́n ti dé sí ọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam nílé rẹ̀. Tọ́lá ànábì ti kú. Ok, a sọ bí wọ́n ṣe dé, wọ́n ti wulẹ̀ ti délé ànábì sallallahu alaihi wasallam, wọ́n bá ànábì nílé kó tó di pé ànábì jáde kúrò nílé. Wọ́n dúró lẹ́nu ọ̀nà, wọ́n yọjú ànábì fi álì bẹ́ẹ̀ sórí bẹ́ẹ̀dì rẹ̀. Ànábì jáde, wọ́n bá mọ́ bẹ́ẹ̀. Ọwọ́ nǹkan ayà waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa'aghshaynahum fahum la yubsirun. Àyà ìníkà ó buyè pẹ̀lú wọn, gbogbo wọn sùn lọ gbà àárín wọn kọjá lọ. Ọlọ́run ló ń fẹ́ ń ṣiṣẹ́, ìwọ ní òní ṣe é sí àwọn kò wọ́n lọ ẹni mọ́sẹ́ ni. So, ànábì kọjá lọ.
Sallallahu alaihi wasallam.
So, ìgbà táwọn ti wá wà nù kòtò yẹ tí èèyàn bá dé Mẹ́kà, tó o bá mọ ìtàn yìí, táwọn afábá wa mú ọrìn àyè ṣàlàyé irú rẹ̀ fáwọn alálàájì náà o, torí pé iṣẹ́ tí wọ́n lọ sí ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ tọ́líbìlì ẹlẹ́mì tó jẹ́ oníkéwù yóò rí wípé ọ̀nà bí kòtò yìí wà àti ẹ̀sọ́ díẹ̀ fún èmi sọ díẹ̀ fún pé ọ̀nà bí kòtò yìí wà kò jẹ́ mọ́ náà bí téèyàn gbà lọ Mọ̀dínà. Bí ìgbà tí èèyàn ń lọ ọ̀nà Èkó, ká sọ pé Ìbàdàn sékòó ni èèyàn ń lọ, òní Èkó ní Mọ̀dínà, Ìbàdàn ní Mẹ́kà. Èèyàn wá ń gbé irú Bólúwájí lápẹẹrẹ, wọ́n wá fẹ́ mú, wọ́n ti ká mọ́lé, ó wá jáde, ó gba ọ̀nà akadẹ́mì lọ, ó wá gba ọ̀nà bẹ̀ lọ, ọ̀nà bẹ̀rẹ̀ ọ̀dọ̀ ọ̀nà kí lorúkọ rẹ̀, ọ̀nà Bódìjà, ó wá kọ́ lọ dúró ń bẹ̀. Wọ́n sì mọ̀ pé Mẹ́dínà ní lọ. Ẹ dákun, tí ẹ mọ̀ pé tí ì bá ṣe pé ẹni tó ti gbẹ́, wọn ò lè kọ́kọ́ lọ ọ̀nà ibẹ̀ yẹn. Wọn ò ká ṣe bí Mẹ́dínà wọn ní ń sá lọ, ẹ̀já máa lọ ọ̀nà tó gèètì. Ogun ọgbọ́n ni, kìí sagbára. Sergeant Mórílélé ó dáa ju Brigadier Kúsógun lọ. Àwọn àgbàlagbà Yorùbá wọ́n ní mọ̀jàmásá mọ̀jàmásá la fi ń ma kíkanjú ogun lójú ogun. Akíkanjú tó bá mọ̀jà tí ọba mọ̀sá, irú wọn máa ń bógun lọ. So ànábì lo mẹ́tọ̀dù yẹn Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
So kò tí ẹ̀ jẹ́ mọ́nà bẹ̀ rárá, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, àwọn kèfèrí yẹn tó trace àwọn ń tẹ̀mí sọ pé wọ́n ju àwọn tí wọ́n bá ń wo nǹkan èṣù ti wà tipẹ́. Wọ́n ní wọ́n ju ọ̀pẹ̀lẹ̀ wọn kalẹ̀, wọ́n ju gbá, wọ́n dàwó. Ní ẹlòmíì fún wọn sọ pé ẹbọ ti ń bọ̀ tipẹ́, ẹbọ ti ń bọ̀ tipẹ́, ṣùgbọ́n lórí ànábì Nuhu ló ṣẹlẹ̀ ni. Láyé ànábì Nuhu ni ó ní ìbọ̀rìṣà, ilé ìbọ̀rìṣà dé ni ó nítàn Islam lọ́lọ́run fi lélẹ̀ lórílẹ̀ ayé. So wọ́n tún wá mórí lọ́nà ibi kò tó wọ́n wá débẹ̀, wọ́n ráǹdì ara wọn báyìí pé ah, Kò sí nǹkan kan nu kòtò eléyìí, èèyàn ò lè sáábì àtẹ̀sí ojú ẹsẹ̀ débì, ṣùgbọ́n inú bíi ni orí pa ẹsẹ̀ tá a rí tọ́wọ́ lọ. Wọ́n wá ń wojú ànábì àtọ́jú Abubakar, wọ́n wá ń dàbí ẹyin àdàbà lójú wọn pé ẹyin lásán là ń wò nínú kòtò yìí. Aláǹtakùn ti ta dúdú kòtò pé séèyàn lè gba bí yìí kọjá ẹ tó sì bá lé ànàmọ́júmọ́ ẹ̀ náà ni. So Ọlọ́run ti ní káláǹtakùn ọ̀tá wù díbẹ̀. Abubakar wa ń bẹ̀rù pé ànábì àwọn kìíní ti ká mọ́nú kòtò yìí. Òun àtànábì wa ń sọ̀rọ̀ ní ìsàlẹ̀ kòtò, àwọn kèfèrí wà lókè, àwọn ànábì ń wò wọ́n. Ànábì wa ń sọ yìí pé ìwọ Abubakar, má bànújẹ́. Ọlọ́run tún sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ nù Kùránì tí èyí bá ṣe pé yẹn bá ti yabó rán tán. Ọlọ́run idh yaqulu li sahibihi la tahzan. Ẹ máa gbọ́ nígbà tí ànábì ń sọ fún ìkejì rẹ̀ nínú kòtò tí ẹ ń wà, ìkejì rẹ̀ ń ta ni sídádì tìyín ni tí ìbá sá Abubakar tí ń sọ fún pé la tahzan, má bànújẹ́ o, inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ànábì ń sọ pé wàláì bí ẹ̀ ń lo 1000 years níbẹ̀ wọn ò ní rí a. Ṣéjọ́ náà ṣé ọ̀fọ̀ lànábì pa? Má wọ̀rí, má bẹ̀rù, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ànábì ń sọ bàbá kiri pé ma dhannuka bi rajulayn, kí lèrò rẹ sí àwọn ọkùnrin méjì kan tí wọ́n wà nù kòtò tó jẹ́ pé Allahu thalithuhuma, Ọlọ́run ló sì kẹta wọn. Abubakar fọkẹ́ balẹ̀. Ọlọ́run ní fa anzala Allahu sakinatahu alayhi, Ọlọ́run ní mo sì sọ ìfàyàbalẹ̀ mi kalẹ̀ sáà sí wọn. So now wọ́n wà bá àwọn kèfèrí, wọn para àrò wọn gbogbo wọn kà kó bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe lọ́nu. Wọ́n wá padà sí Mọ́kà, wọ́n wá kóra wọn jọ kí ẹ wá, ẹ jẹ́ á wá, ọkùnrin yóò gbọ́dọ̀ lọ bá wọn, ẹ jí wọ́n máa tẹ̀sẹ̀ lọ Mẹ̀dínà. Ta ló mọ̀ nǹkan, ta ní ọ̀lọ́ba ni kò sọ̀rọ̀ pé kí lórúkọ rẹ̀ mọ́ òkú rẹ̀ torítorí ẹ̀gẹ́ wa tí ìbá ilé bá lójú ọ̀nà. Suraqatu bunu Malik radiyallahu anhu, òun ló wá dìde pé àwọn Àbújá lè gbẹ́bù kalẹ̀ ni ẹ̀ ń bá lọ tó bá rí pa yóò gba 100 ràkúnmí. Suraqah wá dìde, ó ní pẹ̀lẹ́bù yìí, òun ó gbòrí ànàbí dèbí.
Sallallahu alaihi wasallam.
Bó sì mú ẹ̀sìn rẹ̀ nu. Ànàbí àti Abubakar lọ́jọ́ mẹ́ta nù kòtò yìí pẹ̀lú àwọn plan kan tí wọ́n ti ní. Ntọ́ ìjírá là ń sọ yìí o, àtọ́wọ́n pé kì í ṣe celebration la fẹ́ celebrate, ṣùgbọ́n ká mọ̀ ń pa àtàn Islam. Wọ́n kóra wọn, wọ́n ti lọ́jọ́ mẹ́ta ń bẹ̀, wọ́n ti ní plan pẹ̀lú Abdullahi ibn Urayqit. Abdullahi ibn Urayqit ó jẹ́ rọ́jùlún khirit, ẹni tó mọ̀ ń pa béèyàn ṣe máa ń tọnú pápá tí ò ní fojú kan gbòòrò tí ó fi dé lódì kejì, ṣùgbọ́n kì í ṣe mùsùlùmí. Òun ló mọ̀ ń pa rẹ̀. Abubakar ti mú, ó ti pèsè rẹ̀ lẹ̀, ẹni ẹ sì gbọ́dọ̀ bò ọ gbọ́dọ̀ sọ̀rọ̀. Bákan náà wọ́n ń pè nìkan ní Amiru bunu Fuhairo. Amiru bunu Fuhairo yìí ọmọ sí Abubakar ni. Abubakar náà ti pèsè tiẹ̀ lẹ́pẹ́, ìwọ náà tẹ̀lé wa o, bóyá afẹ́ gbẹ́rù afẹ́ gbé kan, so àwọn tá a jọ rìnrìn àjò nu. Ṣùgbọ́n Asma bintu Abubakar, ìyàwó Asma tọ́jọ́ ọmọ Abubakar àti Abdulrahman ọmọ Abubakar, Abdulrahman máa ń daran. Ànábì ó sọ yìí pé so ipe kí ọmọ bọ̀, Asma'u ní ó ṣáájú. Àwọn Asma'u ní máa ń gbóúnjẹ wá fún ọ lálẹ́, òun ní ẹ fi ń pè ní dhatu ní tọ̀ọ̀kọ́ yìí. Gbogbo òtàn yìí, gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Tí Adam sọ bẹ́ẹ̀, bàbá Kamali sọ bẹ́ẹ̀, bàbá Madu sọ bẹ́ẹ̀, bàbá sọ bẹ́ẹ̀, bàbá wa Salawudeen lẹ́dẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀, gbogbo àwọn bàbá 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 Àgbàlámúnigbó sọ bẹ́ẹ̀, bàbá Lánàṣẹ sọ bẹ́ẹ̀, gbogbo àwọn bàbá lọ sọ bẹ́ẹ̀. So tó bá ti arọ́ ọmọ kan tí bá ń sọ nǹkan míì, tó bá bìlọ́ọ̀gì sáà bàbá yìí, tó bá ń sọ pé ní tí wọ́n sọ òun rí bẹ́ẹ̀, kí ó tó ń ké ní ọ̀dà, kí ó sí àlòkè òun. Báwọn àgbààgbà bá ń ṣe tọ́nù bó ṣe wà nù tànù. So Abrahamu Asma yóò gbóúnjẹ wá fún ẹ fi ń pè ní zatu ní tọkọ yìí, oníborùn méjì, yóò ya ìborùn rẹ̀ tí fi ń borí, yóò fi ìkan borí, yóò fi kan kó oúnjẹ sẹmọ láyé ìgbà náà, yóò gé méjì. So Abrahamu ni wọ́n máa da ẹran kó lè bá a máa pa ojú ẹsẹ̀ àwọn ojú ẹsẹ̀ Asmáwù rẹ̀, káwọn kèfèrí yẹn wọ́n bá a fi fúra mọ̀ pé ẹ wá, ẹnìkan lọ ọ̀nà bíi ọ̀nà náà àkàtà yìí sẹ́wọ̀n pé Tó Asma bá ti lọ wájú, táwọn Abdulrahman bá ti dẹran, ẹsẹ̀ ẹran ó ti pa ojú ẹsẹ̀ rẹ̀. Wọ́n daran lọ nábì ni, kò sì ní daran lọ nábì kò tó yẹ. Ìyẹn lọ́gbọ́n tí wọ́n ń lò títí tó fi di pé wọ́n lọ́jọ́ mẹ́ta. Ẹ̀yìn ijọ́ kẹta, ànábì ti gbà pé wíwá wa nísìnyí yóò ti lọlẹ̀, jẹ́ àwa gbéra ká máa lọ sí Mẹ́dínà. Wọ́n á lọ gbà náà. Abdullahi ibn Uraikid wọ́n wá mọ ìgbà náà nù bòmíì, bí ìgbà téèyàn wá mú èèyàn gba bẹ ọ̀nà bẹ̀rẹ̀ padà, ó wá lọ já náà Mọ̀lété, láti Mọ̀lété ó lọ já challenge ọ̀nà pòdọ́sà lọ tó fi lọ já náà gúrú padà tó láì ní tójú bọ, láì ní bọ́ sí gbòòrò. Wọ́n mórí lé Mẹ́dínà. Suraqatu ibn Malik radiyallahu anhu, ntọ́jọ́ rọ̀ jẹ́ radiyallahu anhu ni pé ó padà gba Islam. Ntọ́jọ́ gba Islam gan rè. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé kí ni Islam Suraka? Nínú àwọn béèrè mi nù pé ta ni ń pè ní Suraqatu ibn Malik, bó ló sì gba Islam? Ẹni wọ́n bá sọ̀tàn Islam rẹ̀, wọ́n sọ pé nígbà tí ilé ànàbí àtàbákìrì lọ, ọ̀dà tí ìbá sànàbí àtàbákìrì lọ wà nù kòtò, bó ló sì lé àwọn méjèèjì lọ. Suraka òun ti gbẹ́sìn rẹ̀ ọ̀nà Mẹ̀dínà ya ibi títí ń lọ, ó rí ànàbí, ó rí Abubakar, ó rí Amir ibn Fuhaira, ó rí Abdullahi ibn Uraikis. Àwọn kìíní ní lọ yìí, Abdullahi ibn Uraikis ní mọ́ ọ lọ. Bí Suraka ṣe lé wọn lọ, ẹsẹ̀ ẹ̀sìn rẹ̀ ń wọlẹ̀, ẹsẹ̀ ẹ̀sìn rẹ̀ ń wọlẹ̀. Ó pariwo, ànàbí dákun, ànàbí ò wẹ̀yìn, ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn. Ànàbí ni ó dìde padà, ó tún fẹ́ gbìyànjú, ẹsẹ̀ ẹ̀sìn rẹ̀ tó wọlẹ̀, ọ̀rọ̀ pọ̀ nbẹ bó ṣe sọ fún ànàbí pé n ò lè parẹ́ mọ́, n ò lè parẹ́ mọ́. Dákun, ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mo gbà pọ́lọ́ ní màá ṣe báyìí, n ò bá wọn bù sá mọ́. Bí orin àbáwọlá gbé ni èmi ò ní bá wọn ṣẹbọ mọ́. Ṣùrọ̀ kọ́kọ́ ń jọ́nà o, n ò ní bá wọn ṣẹbọ mọ́ tó gbẹ́rẹ́ sísẹ ààrẹ bọ ni ó ka gbogbo ẹ̀ kalẹ̀ pé wọn ò ṣe gbẹ́.
Wọ́n ní ṣe bẹ́ẹ̀ máa láwùrá wá fún.
Ọ ní Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Mo ti túbá.
Ọlọ́run òjò mi ó gbé Sùràká lọ kó tó di pé Sùràká padà. Tó ń bá ilé gbéyàn lọ́ba lórí pọ́ lọ́bọ kínní kò sí ẹ́ kò sí gamánà ọ̀tá tó Sùràká bá gbà sílámù. Ọwọ́ ni wà nàbí dákun kọ́ nǹkan kankan fún mi níjọ́ tó o bá wọ Mákà padà tí ó jẹ́ bí ẹ̀rí tí fi lè hàn pé tó fi tí fi àwọn mùsùlùmí pé ní ẹ̀ sára wọn o. Ànábì ti fún mi ń wé kan, wọ́n ní kí amúrúbúnú fọ ẹ̀rọ kó fún un. Tọ́rọ ànábì ọmọ akọkọ mọ́ká sálà sálà so ọgbà lọ gẹ́gẹ́ bí evidence pẹ̀lú ọ̀nà tí wọ́n máa ń gbà kọ nǹkan bí ara ewé, ara òkúta gbà níjọba wọ Mọ́kà padà ìwé máa lọ. Sùrọ́kà padà ń tiẹ̀, òun padà sí Mọ́kà. Àwọn tó ránṣẹ́ ń retí èsì kọ́sọ̀ kankan. Ó ti fọ́ àwọn kan lábọ̀ pé ní tí ó ṣẹlẹ̀ ni pé báyìí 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 ẹni yóò ṣe é lé o. Àbújálì ti wá mọ̀ pé ní tí Sùràká bá bọ̀ kódà. Sùràká sì ni olórí Bani Mudlaj, òun ni mẹ́gàjí wọn. Àwọn ìdílé kẹfẹ́ tí wọ́n ń pè ní Bani Mudlaj, Sùràká ni mẹ́gàjí wọn. Àbújálì wá tètè bà ló kọjá ẹlẹ̀ kó tó jábọ̀. Ó wá kọrin, ó ní Bani.
Bani Mudilajini ní akhafu safihakum.
Wàlẹ́ kèfèrí ti ya nǹkan.
Suraqatu mustagwi li nasri Muhammadin.
عليكم به ألا يفرق جمعكم فيصبح شتى بعد عز وسودد، فيصبح شتى بعد عز وسودد.
Ó ní
بني مدلجي.
Mo pẹ̀yìn fámìlì, mo pẹ̀yìn ìran Múdílájì o.
أخاف سفيهكم.
Ẹ̀rù ń bá mi fún òpó nínú yín tẹ́lẹ̀ fi jẹ mọ́gàjì yìí o, ẹ máa gbọ́. Ẹ̀rù ń bá mi fún òpó nínú yín tẹ́lẹ̀ fi jẹ mọ́gàjì yìí o.
سراقة مستقوي لنصر محمد.
Sùràkà Málíkì máa ń sọ lórí iye ẹni tó jẹ pé ó ti sọnù pẹ̀lú pé yóò padà máa sọ pé òun náà rà nàbí lọ́wọ́, òun náà sì gbá olórí yìí ti sọnù, ó ti balẹ̀ jẹ́, ó bilẹ̀ jẹ́ dín kì í sí ìyẹn lè fi jẹ́ ẹ̀rí yẹn gidi fi jẹ mọ́gàjì ni. Ní táwọn èèyàn máa ń sinú tí wọ́n bá ti rí pé ẹni tó gbòòrò lọ́nà wọn àrẹ́dẹ̀ àti ìbàlókọ jẹ́ káyọ̀ wọn bá fi gbọ́n tí ń wí mọ́.
عليكم به ألا يفرق جمعكم.
Ẹ èmi ń sọ tèmi fún yín ni o, ẹ jẹ́ ṣọ́ra. Ṣẹ́ra Àbújá lè ọmọ gbìyànjú ń pa bánàbí sọ̀tà o, lànà tó láàlè òun náà sì kẹsàn rẹ̀. Ó ní ńlọ fantana bíbí sọ pé Ali ò gbọ́dọ̀ fẹ́ ọmọ Àbújá lè ìyàwó Fatima tọrọ máa rí obìnrin gbà Islam. So òun aláàlì fẹ́ẹ́fẹ́ ànábì ní láéláé ọmọ ọ̀tọ̀ Ọlọ́run àtọmọ ọ̀rẹ́ Ọlọ́run ò lè jọ wà lábẹ́ òrùlé ọkùnrin kan náà. So kò sí, because inú ilé rẹ̀ gan ò ní tó ìtumọ̀ rẹ̀ nu ìyún làwọn kan ọ̀gbọ́n yín ní ànábì náà fẹ́ kí wọ́n fẹ́ yàwó lọ́mọ ọ̀hún, inú ilé rẹ̀ ò ní tó. Ali obì ọmọ wá pọ́ìntì tí owó bá dé tí Fati ara àdìtánà bíbí sọnù kódà kánà bí ọmọ sọ jáde, àwọn àáfàá súnà wọn wá hikima jáde ké tí Fatima bá lọ ṣe mistake tó wò kékin ni olùsí ara rẹ̀ akúmọ̀ké ìpakúpa ń pa abẹ́ lógun bá dìrì ọ̀tá lọ́ba bàbá mi ṣe kú. Bàbá kan ò ju bàbá kan lọ, ọmọ náà retaliate pé ah, tá bàbá tiẹ̀ náà retaliate rẹ̀ yóò sọ̀dọ̀ lórí ibú torí pé ibi tí wọ́n ti jọjọ wù wọ́n wà má fẹ́ lè toróbì ò ní ma nǹkan kan lè yé sọmọ tó bá di bí ọ̀rọ̀ tó bá sì bú àbá tiẹ̀ tó náà bá retaliate padà tó bá bú ànàbì àdánwò dé yóò sì gbà pé ànàbì bàbá rẹ̀ ìbí òjù bí lọ o, àbá tiẹ̀ náà nǹkan kan báyìí ṣe o. Àbújá ní gbìyànjú gan lójú ọ̀nà àbúrú rẹ̀ lànà tún láàlẹ́. Ó ní à ẹ ṣọ́ra fún Sùràkà o, yóò padà fọ gbogbo fámìlì yìí ni ó bàjẹ́ o, yóò fọ yín wẹ́lẹ́wẹ́lẹ́ ní pẹ̀lú pé
عليكم فيصبح شتى بعد عز وسودد.
Sáà pé ti níyì tẹ́lẹ̀, iyì ń bẹ lára yín, àpọ́nlé ń bẹ lára yín, yóò fọ yín kẹrẹ dẹ̀ẹ̀dẹ̀ torí pé ẹ̀sìn burúkú tí ó lọ gbà ó ti mọ̀ wípé kí lórúkọ rẹ̀ Sùràkọ̀ wà sọ̀rọ̀ ọ wá kó àwọn èèyàn jọ. Àbújáde náà wá wà ń bẹ̀, òun náà wá ń ṣe rọ́dùn fún Àbújáde lójú gbogbo ayé pé àbọ̀tọ́ ọ̀fẹ́ kí n jẹ́ Abá Hakamin.
أبا حكم والله لو كنت شاهدا.
Àbújáde má bà mí ló kọjá mọ́ Abá Hakamin tó ní jẹ́ Abu Hakam, wàláì mo fọlọ́n búra o.
لو كنت شاهدا.
Tó bá jẹ́ pé ìwọ gẹ́gẹ́ bá wà ń bẹ́ẹ̀, èmi tí mo lọ tí mo délẹ̀ bá bi léèrè.
لأمر
Orí ìjàwádìí.
إذ تسوخ قوائم.
Nígbà tí ẹsẹ̀ sìn mi ń wọlẹ̀, ó lọ sí ara ẹsẹ̀ wà ń bẹ̀. Wọ́n sọ fún mi pé ẹ mọ gbàtàn jẹ, ẹ mọ fẹ́ da kíní kan rú ni. Èmi tí mo fẹ́ sí lẹ́yìn lọ tí mo tún ń ronú owó tí màá wá gbà lé adúrú ẹ̀bù tí màá wá gbà, ọkọ̀ wa rókè máa dé, mo sì gọ̀ bá náà bì.
لأمر جواد.
Ṣe ìwọ wà ń bẹ̀ bẹ́sẹ̀ ṣiṣẹ́ ń wọlẹ̀ tèmi gẹ́ fẹ́ rí ilẹ̀ mọ́lẹ̀.
قوائم عجبت ولم تشكوا.
Wàlá ń tẹ̀sùkókì.
بأن محمدا رسول وبرهان فمن لا يقاوم.
Ó ní wàá ń bì bóyá òun ṣe é mà má gbọ́ má wulẹ̀ sí má gbọ́ má ṣe iyèméjì o má má lám
تشكك. بأن محمدا.
Má ṣe iyèméjì pé ànábì tó ń wó òun òjíṣẹ́ Ọlọ́run ni o, Ìmọ́lẹ̀ ni o, Ọlọ́run rán sí gbogbo ayé ni o, kò sẹ́ni tó lè bá forí gbárí o. Ànàbí ò ṣe é bá forí gbárí o, sallallahu alaihi wasallam. Ìbínú ànàbí làwọn èèyàn bí lójú wọn máa ṣiṣẹ́. Ìbínú ànàbí ni, ànàbí ò ṣe é bá forí gbárí, sallallahu alaihi wasallam.
عليك فكف القوم عنه فإنني إخال لنا يوم ستبدو معالم.
Wò ó, jẹ́ ń sọ fún ọ, ọjẹ́ tètè yá sọ fáwọn èèyàn rẹ, ẹ dáwọ́ ogun dúró pẹ̀lú rẹ o, ẹ má dìtẹ̀ ànàbí o, kò ṣeé dìtẹ̀ o. Èmi ẹ wò, mo ti di sọ̀pọ́tà fún o. Sẹ́rí ńjọ́ tí ọ̀rọ̀ bá jáde, ẹ rí mi lẹ́yìn rẹ̀ ni o, sallallahu alaihi wasallam.
بأمر تود النصر فيه فإنه وإن جميع الناس ترى مسالمون وإن جميع الناس ترى مسالمون.
Torí àsìkò ntí kí lorúkọ rẹ̀ fi dá wọn lónìí?
سراقة بن مالك.
Suraqatu bunu Malik, òun gba Islam. Ànàbí àti Abakri wọ́n bá rìn àjò tí wọ́n lọ, òun ti padà. Lẹ́tà yẹn padà wúlò o. Ìjọ tí tàbá kan á sọ o, ìtí wọn fún Sùrákà padà wúlò o. Àwọn ń bá tí wọ́n lọ, oríṣiríṣi nǹkan wá ṣẹlẹ̀ lójú ọ̀nà. So wọ́n dé ọ̀dọ̀ Umu Ma'bad. So arábìnrin kan wọ́n kàn lójú ọ̀nà. Ẹ dákun, ǹjẹ́ a ní nǹkan tá a tiẹ̀ tá a lè rí wàrà ẹran yín fún? Àwọn obìnrin ní à òun ò sì máa nàbí àti gbogbo àwọn tó dún bẹ́ẹ̀ náà, kò sí nǹkan kan lára rẹ̀, gbogbo ọyàn rẹ̀ ló ti gbẹ paláwo yìí. Ànábì ní ọ̀dà sọ ọgbà yín ọ̀dà tẹ́ ẹ bá lè rí nǹkan fún bẹ́ẹ̀. Ànábì wàá fọwọ́ ara rẹ̀ rá báyìí, omi sì bẹ̀rẹ̀ sí ní débẹ̀.
Sallallahu alaihi wasallam.
Wọ́n mú gbogbo wọn mú wọ́n sì gbogbo ẹ̀ àlùbáríkà ẹran táwọn wulẹ̀ tí ń wá bí wọ́n ṣe ta wàrà rẹ̀ tí ò sí nǹkan kan tá gbogbo àlùbáríkà bá gùn, gbogbo nǹkan wọn bá ń dá. Ànábì bàbá tiẹ̀ lọ. Ọkọ bá dé, níyàwó bá fún níròyìn pé nǹkan bá lọ ṣẹlẹ̀, nǹkan bá àwọn kan ló bá ní ojú ní ààyè kéde àwọn ará kíní kùrẹ́sì ni tí ẹ ń lé bọ́ọ̀tà ẹ̀ ó nù ànábì nù á oríire lọ́wọ́ kú gbọ́dọ̀ àwọn kọjá táwọn bá ti mú mọ́lẹ̀ ń tà wọn. Òun náà tó kọrin, ṣùgbọ́n ìyọ̀n kọ́ la fẹ́ sọ. Ṣùgbọ́n ànábì ṣe ń rin ìrìn àjò rẹ̀ lọ ni ó wá wọ̀lú Mẹ̀dínà. Inú tá a máa ń gbọ́ òní pé ńgbà táwọn ẹbí dé lu Mẹ̀dínà, níjọ́ tí ó wọlé báyìí, mọ̀mọ́ bí ó ṣe wọlé o, ọ̀rọ̀ ọjọ́ mẹ́jọ náà àtàwọn tó ṣe o. Ṣé akọni pàdé ànábì pé ní ẹ bá kólù ní akólù ní akó gbogbo wọn kólù, àwọn obìnrin, àwọn gbogbo wọn, wọn á pàdé rẹ̀ ní à ń ṣe tọ́lá alibadiru aláìná mísà níyà tìlẹ̀wádá í wàjábà ṣùkúrò aláìná máa ń dà á lílà ìdáyì. Orin yẹn dùn, ọyẹ bá ń kọ́.
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا من دعا لله داعي.
Torí àsìkò, orin ó dùn, ṣùgbọ́n wàláhì fún billahi alladhi la ilaha illallah, mo tó fọlọ́n búra marot láì mọye ìgbà wọn ò kọ orin tí mo kọ ìpàdé ànábì níjọ́ tó wọ ìlú Mẹdínà. Àfáà tó bá sì ní kó rí bẹ́ẹ̀, kó jẹ́ àjò tú kalẹ̀. A kọ́ béèrè ìtumọ̀ orin lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ n fún yín lẹ́rìí ẹyọ kan tó clear. Wọn orin yẹn wá, orin tí mò ń sọ yìí, ó wà nínú ẹ̀sìn o. Ṣé ẹ rí ká sọ pé wọn ò kọ́ pàdé ànábì, kò sọ pé orin yẹn ò exist. Àrántí ìyẹ́lò mi nù, kò sọ pé orin yẹn ò exist. Orin yẹn wà torí pé kì í wulẹ̀ sí irú orin tẹ́yìn ń kọ ní ìsìn, tẹ́ ẹ sọ mọ́ṣáláṣí di ilé ijó, tẹ́ ẹ sọ di ilé ìlú. Ṣéèrù ni wọn ò lùlù, kò sí lù ń bẹ́ẹ̀. Gbogbo bàndírì rọ́tà ẹlẹ́yìn lù ní mọ́ṣáláṣí, ara àdánwò gbà ni ẹ ti sọ di àwọn èèyàn ti ń kó irinṣẹ́. Kódà mọ́ṣáláṣí wa ń bàdàn bíi wọ́n ti ń kó dáa, àtàyà wọn bẹ, àtàyà wọn pin, wọn ó kó jáǹsì wọbẹ̀ ni. Ẹ wá burú, wọn ó kó jáǹsì jáǹsì gidi tẹ́ ẹ máa rò pé kí ló ti ṣẹ́kù mọ́. Kò Sí nǹkan tó ṣẹ́kù mọ́ ju kékeré mọ́ gbọ́ Kúnlé Làbáyíká tẹ̀lé ẹ̀ka kí yàtọ̀ láàrin Kúnlé Làbáyíká àti àwọn tẹ́ kó wọ́n ti lọ wá àwọn obìnrin kan tí wọ́n ṣe bí gbẹ́gilére kan tí wọ́n bọ̀ bẹ́ẹ̀. Inú máa sí ijó gidi ara paraku nínú ilé ọlọ́ sí bó ṣe rí nù. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ lórí ara wa. So, kò sí mbẹ̀, kò sí mbẹ̀. Tẹ́ bá tiẹ̀ ní ẹlòmíràn ni wọ́n lu bàǹdì, ṣé bàǹdì ilẹ̀ ń lù mọ́ nísìnyí gan débi pé wàláì wọn ò lùlù sí ṣéírù kò ní ìdí ìlù síbi náà ní gbogbo wákàtá ń dáhùn. Gbogbo wákàtá tó má ti lùlù sí nǹkan, ó ti di gìnáwù, kì í ṣe ṣéírù mọ́. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ṣéírù àti gìnáwù nu. Gbogbo ohun tí wọ́n ti lùlù sí, kódà bọ̀já yà Kùránì tí à ń ka wàdùá gàgàgàgàgàgà, ó ti dàrámù. Kì í ṣe wàdùá ńlọ́ dàrámù, ìlú bẹ̀ lójú ọ́ dàrámù. Ṣùgbọ́n tó bá ń dá wákà pé bílẹ̀ ọba máa àṣà kì í fò.
Bílẹ̀ ọba ṣú àdán kì í fò, ànádàálẹ̀ lọ́jọ́ ayé wa.
Wákà ni ó lè dá tó ti yé báyìí.
Gbogbo ilé ló máa ń lọ lóṣì, màmá ṣe wá lólóṣì ilé wa.
So wákà nu ó lè dá. So bọ̀tá ti di gàgàgbàgà gbùrùgbùrù àgbàgbàgbà. So tọ̀lá alíbádúró àlẹ́ iná wọn ò kọ́ pàdé àná tó àìpé ìyìnlẹ̀ fi gbórin wọlé ẹ̀sìn. Ogun tàbúkù lẹ́yìn ìgbà táwọn bíi dúró Mẹ́dínà dúró Mẹ́dínà, tógun tàbúkù ṣẹlẹ̀ níjọ́ tó wọ̀lú Mẹ́dínà padà níbi ogun tàbúkù, òun ni wọ́n sọ ní akọ kírìrì tó fi rí bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ mẹ́ríkà wa tọ́lá alibadiru alẹ́ iná, ìmọ̀lẹ̀ òṣùpá ọjọ́ kan náà ti yọ sí wa o. Mi ń sà ní yàtìlì wàdà sẹ́ẹ̀rí àyè tí wọ́n ń pè ní sẹ́ni yàtìlì wàdà yẹn, ọ̀nà Sáàmù ló wà. Èèyàn ò sì lè gbàbẹ̀ wọ Mẹ̀dínà. Bó o lára Mẹ̀dínà ṣe ń retí ànábì, káwọn èèyàn máa retí ànábì látẹ̀kọ́ tí ń bọ̀ láti Ìbàdàn, kí wọ́n á ní adúpẹ́, tàbí à ń retí àwọn tí ń bọ̀ látẹ̀kọ́ jáde nìbàdàn, àwa ní adúpẹ́ o, ànábì tá à ń retí tọ́gbọ́lógún ẹrú yọ, tàbí tá a sọ pé ọgbẹ̀gbẹ́dá yọ, èèyàn ń bọ̀ látẹ̀kọ́. So sàníyàtì nìwàdà ìyẹ kì í sọ̀nà Mọ́kà. Bó lára Mọ̀dínà ṣe á máa kọrin, ọ̀nà Sáàmù ni ibẹ̀ wọ́n sì ti jagun Tabuk. So, ìtumọ̀ sàníyàtì wàdà ilẹ̀ ẹ̀ mọ̀ tẹ̀ fi ń gbogbo ẹlẹ́sìn mìíràn káàkiri. So àmọ́ sọ bá nàbí ṣe wọ ìlú Madina, insha Allah, kọ́lọ̀nkọ́ sànù wa. Àwa tó bá ní ẹ̀nà. So 09098889939, 091242939 ní nọ́mbà tí a lè fi pèsè fẹ́ni tó bá fẹ́ béèrè ìbéèrè àbí a bá fẹ́ sọ̀rọ̀. 09098889939, 091242939 náà, 090. Hello náà, ẹ kálẹ́ o náà, alámà mi náà nípa. Okay. No, àsìkárù tá a máa ṣe ni ẹ má sọ pé tẹ̀sùbà tá à ń fà, torí ń tọ́ dáa jù ní ká lọ́wọ́. Ṣùgbọ́n tó ń kà bá ń dàrú mọ́yàn lọ́wọ́, lèyìn lè máa wá tí ó fi máa kà ọwọ́ lánàá bí máa ń lò tó ti báyìí. Kò ní dáa lọ́wọ́ tẹ̀sùbà ní 1,000, àwa ń kó tẹ̀sùbà kọ́rùn káàkiri sí àrími náà pọ̀ ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ Yorùbá sí àrími wà ń bẹ̀. So ọwọ́ tá ń kà mélòó ni? Subhanallah 33, walhamdulillah 33, Allahu akbar 33, so ó jẹ́ 99. So ti yé báyìí, bá nàbí sí ní ká máa sínú sallallahu alaihi wasallam. 090 fún àsìkárù tá a fẹ́ ṣe níbi tí subhanallah walhamdulillah ní o tẹ́ ń sọ 33 yẹn. So àwọn nǹkan mìíràn tánàbí fóun kà sí ń bẹ, àsìkárù onímẹ́ta ń bẹ, oníméje ń bẹ, kì í ṣe subhanallah o. 09099. Hello, wa alaikum salam barakatuh. Alama mi, alama mi. Alama mi, ẹ̀sìn ga o. 09098 88 99 39. Hello. Wa alaikum salam wa rahmatulah. Ẹ̀rọ bàbá. Àlámà mi. Àlámà mi. Àlámà mi. Wa alaikum salam wa rahmatulah. 090 98 88 99 39, 0912 4 29 39. Ká gba ìbéèrè kan sí i. Hello. So inshallah tó bá di hello. Náà, wa alaikum salam. Náà, ọjọ́ ti lọ. Bóyá ẹ jẹ́ á sọ díjọ́ mẹ́jọ nǹkan tẹ́ ń sọ gan dáadáa. Náà.
Bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú parọrùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn, káwá mẹ́wọ̀n ọba olóore, káwá mẹ́wọ̀n ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Kò ní jù báyìí lọ fún tòní. Àwọn tájọ mẹ́tò wá ṣe tí gbọ̀nyìn ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù ní ọlọ́wọ́ bọ́tìnì wá fún àkókò tí a wà yìí. Àwọn sáàsù ajá tí ń gbádùn náà ní sáàsù lẹ́mẹ́ bùnú Ibrahim Abu Ibrahim ẹ̀sà òkè. Tá a bá ní ìbéèrè kan bí kejì, a lè send message sí WhatsApp àbí direct message ní nọ́mbà 070106439, 070106439. Ìdíwánu láì Muhammad Jami èké májìbàjẹ́ ní wákà súnà lèmi jẹ́. Ìpàdé tó di ní ọjọ́ 8 pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Máa sàlám.